My daddy is dead, sir. I don't believe. I don't believe them. I can't. I can't take.
Died 5 minutes ago.
I want to go home. Please, let me go home, sir. I can't. Mommy. Mommy.
Kira, please.
Ah, Mommy,
Kira, please.
Ní òní ọjọ́ Àìkú tí í ṣe ọjọ́ Sunday, ọjọ́ 23 oṣù kẹjọ, the 23rd of August 2026, ìní àjálù ńlá tí gbogbo wa ń gbàdúrà kó má ṣẹlẹ̀ ló máa wọ agbo òṣèré tíátà ilẹ̀ Yorùbá, nígbà tí gbajúmọ̀ òṣèré tíátà ní Alhaji Taiwo Hassan, tọ́pọ̀ èèyàn mọ̀ sí Ògògó ọmọ Kúlódò, tó jáde láyé lẹ́yìn tí àìsàn jẹjẹrẹ ìyẹn cancer tó wà ní ìpele kẹrin tó lóyìnbó ń pè ní stage 4 cancer tó ti dà á láàmú, tó sì jẹ́ pé gbólóhùn tí wọ́n ní Ògògó sọ kó tó kú ìní tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ìní àmúwá lẹ́yìn tí àwọn tó súnmọ́ tó fi tó wa létí. Ọjọ́ Ajé tí í ṣe Monday ọ̀sẹ̀ tí ó kọjá yìí làwọn ọmọbìnrin Ògògó, ìyún Lima àti Kira náà pariwo síta wípé àìsàn kánsà ó ti dá bàbá àwọn gúnlẹ̀, àti pé àìsàn náà ti lé débi pé àwọn ilé ìwòsàn kò lè tọ́jú ẹ̀ mọ́ nítorí ipa wọn ti pin, tó sì ń bẹ gbogbo ẹni tó bá ní oògùn tí wọ́n fi ń tọ́jú kánsà tàbí ẹni tó bá mẹni tó lè tọ́jú àìsàn kánsà láti dìde ìrànlọ́wọ́ fún un. Àwọn ọmọ Ògògó wọ́n jẹ́ kó di mọ̀ páwọn ò nílò owó lọ́wọ́ ọmọ Nàìjíríà rárá, nítorí sẹ́nẹ́tọ̀ tó ń ṣojú agbègbè àríwá ìpínlẹ̀ Ògùn nílé ìgbìmọ̀ aṣòfin àgbà làbújá, tó tún jẹ́ òdíje fún ipò gómìnà ìpínlẹ̀ Ògùn lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC, Sẹ́nẹ́tọ̀ Ọlámilẹ́kan Adéọlá Solomon, tọ́pọ̀ èèyàn mọ̀ sí Yáyì, ló ń gbé ìnáwó ìtọ́jú bàbá àwọn, àti pé ó ti ṣe ìlérí fáwọn pé iyekíye táwọn bá nílò láti jẹ́ kókò gbádùn, òun ṣetán láti kó o sílẹ̀. Lẹ́yìn ìkéde yìí, ọ̀pọ̀ àwọn èèyàn ló jáde pé wọ́n sọ pé àwọn lóògùn tó lè wo Ògògó sàn. Bá a ṣe ráwọn oníṣègùn ìbílẹ̀ rẹpẹtẹ lára àwọn wòlíì àtàfà tó jáde sórí ẹ̀rọ ayélujára, ṣùgbọ́n tó jẹ́ pé òní yìí ìní àkùkọ kọ lẹ́yìn Ògògó tí ó jáde láyé. Kí Ògògó tiẹ̀ tó kú, Sẹ́nẹ́tọ̀ Yáyì tó ṣẹ̀ṣẹ̀ gba àwọn akọ́ṣẹ́mọṣẹ́ dókítà tó ní ìmọ̀ nípa àìsàn kánsà láti tọ́jú ẹ̀, nígbà tí wọn ò lè gbé lọ sí òkè òkun nítorí pé kò lókun àti agbára láti rin ìrìn àjò oníwákàtí rẹpẹtẹ lórí òfurufú. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ẹ̀pa ògbóró mọ́ o, Ògògó ọmọ Kúlódò ó padà jáde láyé, pàápàá lẹ́yìn tí àwọn ẹgbẹ́ ẹ̀ tó gbé ètò àdúrà sílẹ̀ fún lọ́jọ́ Ẹtì tí í ṣe Friday ọ̀sẹ̀ tó kọjá, níbi tí àwọn aláàfáà tó ti ṣàdúrà fún un. Ǹjẹ́ báwo lògògó ṣe kú gan-an? Báwo ni ìgbẹ̀yìn ẹ̀ bó ṣe rí? Àwọn tí wọ́n súnmọ́ Ògògó jẹ́ kó dì í mọ̀ pé kó tó di pé ó jáde láyé, wọ́n ní gbólóhùn tó ń jáde lẹ́nu ẹ̀ ní La ilaha illallah, ètí ó túmọ̀ sí kò sí ọlọ́run míì àfi Allah. Ṣe mọ̀ pé mùsùlùmí òdodo ní Ògògó ọmọ Kúlódò kó tó jáde láyé? Gbólóhùn yìí sì ni wọ́n ló ń tẹnumọ́ kó tó di pé ó lè sọ̀rọ̀ mọ́ tí ìrora pọ̀ fún un kó tó jáde láyé ní ọ̀sán òní. Ǹjẹ́ kí ni ìtàn ìgbésí ayé Ògògó ọmọ Kúlódò? Ọjọ́ 31 oṣù kẹwàá ọdún 1959, the 31st of October 1959 ni wọ́n bí Ògògó. Ìyẹn pé oṣù kẹwàá ọdún yìí ni yóò pọ̀dún 77, 67 years, tó sì jẹ́ pé ọmọ bíbí ìlú Ìlaró ní ìpínlẹ̀ Ògùn ni. Ìbejì ni wọ́n bí Ògògó, bẹ́ẹ̀ ló jẹ́ ìbejì tí àwọn òbí ẹ̀ bí, kì í ṣe òun àwọn nìkan, ṣùgbọ́n òun nìkan ni ìbejì tó kù nínú gbogbo àwọn ìbejì tí àwọn òbí ẹ̀ tí wọ́n bí, nítorí pé gbogbo wọn ló tètè kú. Iléèwé Christ Church School tó wà nílùú Ìlaró nípínlẹ̀ Ògùn lògògó ti bẹ̀rẹ̀ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ló tún lọ síléèwé girama Gaskia College tó wà lágbègbè ìjọra Badia ní ìpínlẹ̀ Èkó, kó tó tó lọ kọ́ iṣẹ́ nípa mẹkáníìkì ní iléèwé Technical College kan, tó sì ṣiṣẹ́ mẹkáníìkì nílé iṣẹ́ ìjọba tó ń rí sọ̀rọ̀ omi ètò ń pè ní Water Corporation fọdún 13. Ọdún 1981 lògògó bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà lẹ́yìn tó bẹ̀rẹ̀ iṣẹ́ mẹkáníìkì. Bẹ́ẹ̀ ló ń ṣiṣẹ́ méjèèjì pọ̀ kó tó dọdún 1994 tó fi iṣẹ́ mẹkáníìkì sílẹ̀ pátápátá fún iṣẹ́ tíátà. Fíìmù Danfo Driver tó jáde lọ́dún 1995 àti fíìmù Owó Blue apá kejì tó jáde lọ́dún 1996 ló gbé òkìkí Ògògó jáde, tó sì ti kópa nínú ọ̀pọ̀ fíìmù Yorùbá. Nǹkan táwọn èèyàn ò lè gbàgbé Ògògó fún ni bó ṣe mọ eré ṣe púpọ̀, tó jẹ́ ẹni tó jẹ́ fáfá, èyí tó máa ń pè ní action. Kódà wọ́n máa tún ròyìn ẹ̀ pé action pọ̀ bíi tó Ògògó. Ǹjẹ́ ń bo lògògó ti wá rí àṣírí orúkọ Ògògó tó ń jẹ́? A gbọ́ pé inú ìdílé ìyá ẹ̀ ló ti rí orúkọ yìí, kì í ṣe orúkọ tíátà tàbí orúkọ tó gbàdédé sọ, oríkì láti ìdílé ìyá ẹ̀ ni. Ẹ rántí pé lọ́dún díẹ̀ sẹ́yìn láìsàn ńlá ló dé Ògògó gúnlẹ̀ o, tí àwọn èèyàn tiẹ̀ ti rò pé àìsàn náà ni ó pa, ṣùgbọ́n tọ́lọ́run kò yọ kó tó di pé àìsàn jẹjẹrẹ pa lọ́dún yìí. Díẹ̀ lára àwọn fíìmù tí Ògògó ọmọ Kúlódò, gẹ́gẹ́ bọ́n ṣe máa ń kì í, tó tún ní ẹ̀bùn ewì kíké púpọ̀ tó ti kópa, bó tiẹ̀ ti jẹ́ pé àwọn fíìmù náà ti pọ̀ jù, ṣùgbọ́n àwọn díẹ̀ níbẹ̀ ni Àti Tẹbí tó jáde lọ́dún 1994.
Àgbélébú, Agbo Ọ̀dájú, Danfo Driver, Dr. Brown, Ẹni Bí Ọkàn, Gògóńgò àti Ìràwọ̀ Ayọ̀ tí gbogbo wọn jáde lọ́dún 1995. Bẹ́ẹ̀ ló tún kópa nínú àwọn fíìmù bíi Abúlé Ṣòwò, Ìjà Ọmọdé, Obìnrin Sọ̀wànù, Ẹ̀dẹ́ Lọ̀rọ̀ Olúwa, Ẹkún Ayọ̀, Ìyàwó Ọ̀lẹ̀lẹ̀, Adopted Child, Baba No Go Die, Orí Òjijì, Ọmọ Ghetto, Ẹlẹ́wọ̀n Ayé o, Ọjọ́ Ẹ̀yẹ Mi, Àmírà, Ìgè, Aníkúlápó tí ó ti kópa gbẹ̀yìn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Títí di àsìkò yìí ní àwọn èèyàn ni wọ́n sì ń sunkún lórí ẹ̀rọ ayélujára tó sì ń ṣe ìdárò Ògògó, tí ọ̀pọ̀ èèyàn ń sọ pé òpó ńlá ló ti wó nínú iṣẹ́ tíátà Yorùbá, tó sì jẹ́ pé níṣe ni àwọn èèyàn ni wọ́n ń fi àdúrà ni wọ́n fi ran Ògògó lọ́wọ́ pé k'Olúwa ọba kó pa àṣìṣe rẹ̀.